Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
For him, I'm his manager, so I have to be here.
Mo kí
I just stay there. Thank you, sir.
Mo kí gbogbo orí tó wà níbí ní ọjọ́ òní. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ìgbésí ayé gbogbo wa, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbàlagbà. Gbogbo orí adé tó wà níbí, mo kí yín. Èmi náà lẹ wá bá yọ̀, èmi lẹ wá bá yọ̀, èmi lẹ wá bá yọ̀. Orí mi wú, inú mi dùn, ayọ̀ mi kún. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá mi yọ̀, ní agbára Ọlọ́run Olódùmarè, ìbànújẹ́ kò ní wọlé tọ̀ yín. Ayọ̀ ló máa máa jẹ́ ti yín. Ibi ò gba ẹsẹ̀ mọ́, ibi ò gba èrò mọ́, bẹ́ẹ̀ náà lèrò ṣe wà ń ta. Kí ni màá fi dúpẹ́ lọ́wọ́ yín? Kí ni màá fi dúpẹ́ lọ́wọ́ yín? Kí ni màá fi dúpẹ́ lọ́wọ́ yín? Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì mi. Gbogbo ìgbà tí mo máa ń jí sílé ayé, mi ò ro ọ̀rọ̀ ara mi rí, bó ṣe máa dáa fún ọmọlàkejì ni. Bẹ́ẹ̀ ṣe wọ́n bá mi yọ̀, torí ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ fi mú. Tí n bá ní kí n tẹnu bọ̀rọ̀ lálẹ́ yìí, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́, ṣùgbọ́n ẹnu ọpẹ́ mi ó pọ̀ jọjọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ń dúró tì mí láti ilẹ̀, àwọn tí a jọ dàgbà, àwọn tí wọ́n dúró tì mí, tí Ọlọ́run Olódùmarè fún ní oore ọ̀fẹ́ láti lè wà pẹ̀lú mi títí di sí. Gbogbo orí adé tó wà níbí, mo kí yín, mo kí yín, ẹ ṣé. Ọba Jèrò, mo kí yín o, àgbà ọba ní yín nílẹ̀ káàárọ̀ oòjíire. Mo kí gbogbo orí adé pátápátá, mi ò yọ̀kan sílẹ̀, ṣùgbọ́n mo máa yọ ẹ̀jẹ̀ mi ni mo máa pè é, torí àtijọ́ ń bọ̀ tipẹ́tipẹ́, ó ti pẹ́ tá àtijọ́ ń bọ̀. Kábíyèsí Ẹlẹ́gùṣì, mo dúpẹ́ o, dúpẹ́ dúpẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tí ó fi gbogbo nǹkan tọ́ mi pátápátá. Ẹ ní oore ọ̀fẹ́, ẹ kọ́kọ́ dádé. Ìgbà tí asúnmọ́ra, ọmọọba ni mo jẹ́. Ó dàbí àná yìí nígbà tí mo ní Kábíyèsí Ẹlẹ́gùṣì, ọmọọba màá ní mí. Ah, Kábíyèsí Ẹlẹ́gùṣì ò gbàgbọ́, wọ́n ní rárá o. Na lie, na lie, ó ti di na true.
Náà yìí, òun náà ni mo kọ́kọ́ sọ fún pé iléyá àjọ wà pọ̀ ní àjọṣe òwò, nǹkan tó wà láàrin wa pọ̀. Mi ò tiẹ̀ lè dúró láti dágbére. Gbogbo ilé iṣẹ́ mo fi sílẹ̀, Akeem wà ń bí gbogbo ẹ̀ ní òṣèyìn yín, gbogbo ẹ̀ kọ́ ṣáà wó lura. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín fún olóyìnbó máa ń pè ní understanding. Mo dúpẹ́, mo lóore ọ̀fẹ́ lè ní láti dúpẹ́ pẹ̀lú ọpẹ́ mi ó pọ̀ púpọ̀, torí ẹni kì í máa lọ wípé ẹ fi yá mi àtìgbà yẹn babla babila bila babila bila.
Bala blue.
Àdúpẹ́ ní ọjọ́ òní, mo wá tún dúpẹ́ lọ́wọ́ kábíyèsí onírú. Èmi tún lórí ọ̀fẹ́ mo ṣáájú wọn dádé. Àwọn tó dúró tì mí nìyẹn láti má fa àkókò yìí gùn. Kábíyèsí Ẹlẹ́gùṣì, ẹ ṣé o, ẹ kú gbogbo ìgbà. Mo mọ̀ pé àkókò ṣì ń bọ̀, mo sì máa sọ ìtàn náà ohun tó wà láàrin wa ní gbogbo àgbáláyé. Ẹ̀ẹ́ tó wà láàrin wa ẹ̀kọ́ dáadáa ni. Mo tún fàǹfààní yìí, mo dúpẹ́ láwọn àwọn olórí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olórí tó wà ń bí. Ẹ ṣé olórí Tèmítọ́pẹ́, olórí Mariam, kò ṣe o, ẹ ṣé púpọ̀, ẹ kú àdúró tì mí o, Ọlọ́run máa kú tì yín. Mo ti ṣọjọ́ òbí ń bí yìí tí ò sọ̀rọ̀ ní kankan pẹ̀lú mi, èmi nìkan ṣoṣo kíró ni mo dá wà. Ṣùgbọ́n wọ́n ní kò sápọ̀nlé fọba tí ò bá lólórí. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́jọ́ òní. Mo dúpẹ́, òru tí mú gbogbo wa, ẹ má bínú, ìfẹ́ ni. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́, bàbá, gbogbo ògo ló yẹ ọ́, bàbá, gbogbo ògo ló yẹ ọ́, bàbá, gbogbo ògo ló yẹ ọ́, bàbá. Ẹlẹ́gùṣì tí bá mi fi kọ́ sí o, oru òmù Ẹlẹ́gùṣì máa ṣe ni máa dúpẹ́,
ṣe ni máa yìn ọ́, àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́, àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ bàbá.
Ọpẹ́
yẹ ọ́ bàbá, ọpẹ́ yẹ ọ́ bàbá, Ẹlẹ́dùmarè aṣọ́rẹ́ kárí ayé, ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀, kò má gbàgbé ẹni ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ bàbá.
Mo kí gbogbo yín, ẹ ṣé, ẹ kú fẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo lè má lè dárúkọ tán, ṣùgbọ́n ẹ ṣé. Ọpẹ́ ni mo wá dúlé ní mi ì níjọpẹ́ lọ. Ìyá Olúborí, mo dúpẹ́, ẹ kú àdúró tì mí gbogbo ìgbà. Ìyálájé Oòduà, Ìyálájé Oòduà, Ìyálájé Oòduà, àwọn ojúṣe fún wọn torí orúkọ mú. Mo kí gbogbo yín o, àdélébáre, àrìnàkórè, àkóyá ibi. Lágbára Ọlọ́run, ẹni fojú sunkún ọmọ yín, àwọn ẹbí yín náà, lágbára Ọlọ́run, ẹ̀ máa rí wọn lára. Gbogbo àwọn ẹbí mi náà tó dúró tì mí láìkù, Mo kí ẹyẹ láìkùn. Ọmọọba Adétúnjì, mo kí yín. Mo kí gbogbo àwọn princess. Ọmọọba obìnrin Afọláṣadé Olúwakẹ́, mo kí yín. Adéṣọlá, mo kí yín. Ẹ kú gbogbo gbà. Folúṣọ́, àbúrò mi tó máa ń sá pamọ́, ó dà gbójú ẹ̀ síta. Folúṣọ́, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Folúṣọ́, ó ń dà, ẹ bá mi gbé sókè, ẹjọ́ bá ń gbé àbúrò mi dáadáa ni. Ó yá, bọ́ sẹ́gbẹ̀ẹ́ mi, bàbá jèrò ẹ máa ọ̀pọ̀lọpọ̀ yín gan ò mọ̀ pé àbúrò ẹjọ́ bílẹ̀ mi rèé, ṣùgbọ́n máa ń gbójú sápamọ́, mo ti gbé sí gbangba báyìí. Lọ́ọ̀yà ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé o. Bímpé Adébímpé Alábíàgbọ́n, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo kí gbogbo yín o. Àdélébárí, gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, mo kí gbogbo yín, ẹ má bínú, mo lè má lè dárúkọ gbogbo yín torí ibi yìí yóò gba ẹsẹ̀ mọ́. Mo wá kí ẹ ṣé púpọ̀ o. Gbogbo tí mo wílẹ̀ ní àràárọ̀ mọ́ o. A máa ṣe ṣe fún gbogbo ó ti ṣe ṣe o. Ṣe o.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọmọ mi Adéwàmí wá lórúkọ gbogbo àwọn ọmọ ọba ọkùnrin àtobìnrin, mo kí ẹ o, mo kí ẹ. Ẹ bá mi gbé ẹ náà wá, mo fẹ́ kí àwọn ẹgbẹ́ tí ò sí bí náà. Lágbára Ọlọ́run, gbogbo yín lẹ máa gbélé ayé ṣe nǹkan rere o. Ẹ ní fojú sunkún àwọn ọmọ yín o. Ẹ ṣé o.
Ṣé ni máa yìn ọ́? Ọ̀ọ́ni àlàkà aládé wúrà, bàbá tí Ògúnwùsì Adéyẹyè. Ọ̀ọ̀ni àlàkà o, aládé wúrà, ó dádé àlàáfíà ìlú tó rọ. Ọ̀ọ̀ni àkàndé olórí aládé, ó yan bí ọjọ́ bàbá tí mo ti ní bí oṣù. Gbogbo àwọn ṣe wọ́n ó dádé àlàáfíà ìlú tó rọ. Ọ̀ọ̀ni àlàkà aládé wúrà, bàbá ti dé Adéyẹyè. Ọ̀ọ̀ni àlàkà aládé wúrà, ọmọ onílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́ nílé ọmọ onílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́ nílé Ifẹ̀. Ọmọ onílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́ Babátúndé Ògúnwùsì. Ọmọ onílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́ nílé Ifẹ̀. Babátúndé rọra máa wọlé ẹgbẹ́. Ọmọ onílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́ nílé Ifẹ̀. Ọmọ ní Ògúnwùsì olórí aládé. Ọmọ onílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Babátúndé rọra máa wọlé. Ọmọ onílẹ̀ tẹ̀ ẹ́. Ìyá àgbà bá gbé microphone nítorí Ọlọ́run ọba. Ọmọ nílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Àlàkà tó bí ìran ayé mi ní Babátúndé rọra máa wọlé. Ọmọ nílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Ẹ bá mi tọ́jú ẹ̀ Felix gbogbo London pátápátá ní àwọn oníṣàlùyẹ ọmọ nílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́ nílé Ifẹ̀. Àlàkà tó bí ìran ayé mi ní Babátúndé rọra máa wọlé. Ọmọ nílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́ nílé Ifẹ̀. Mo rọ́bà Babátúndé, mo rọ́bà. Ọmọ nílẹ̀ tẹ̀ ẹ́ jẹ́jẹ́.
Oh yeah, stop with that shot.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí gbogbo wa máa lọ sí ilé. God bless you, Kenneth. Please. Ẹ jọ̀wọ́. Ẹ gbogbo wa.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.